Ẹ káàbọ̀, mo kí yín o gbogbo ènìyàn mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ́ máa fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbèsè o lọ́la ṣe ìdùà. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ìròyìn ní yàjóyàjó kan ni mo sáré gbé wá. Mo ní kí n gbé yín débẹ̀ ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ṣe bẹ̀bẹ̀ lé iná? Ká yọ tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn kún. Governor Adeleke ó ṣe lé iná. Gómìnà Ọ̀ṣun State ti jẹ́wọ́ ọmọ ọkọ o. Wọ́n dá àwọn ọmọ Ọ̀ṣun lọ́lá. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí i pé gómìnà Governor Adeleke ṣe lè, ó ṣe lé iná. Ká wí bọ́mọ ẹni bá da ẹ̀jẹ̀ á wí, wọ́n ṣe lé iná. Bọ́mọ ẹni bá sùn ẹ̀jẹ̀ á sọ, wọ́n ṣe lé iná. Nítorí pé eléyìí tí wọ́n ṣe yìí, òun gan ló ń pè ní òṣèré bẹ́ẹ̀. Mo mọ̀ pé ẹ máa wò pé àà, kí ló dé, kí ni Governor Adeleke tún ṣe? Gómìnà Ọ̀ṣun State ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ ìwà pé òun nífẹ̀ẹ́ ará ìlú. Gómìnà Ọ̀ṣun State ti jẹ́wọ́ ìfẹ́, ó ti fi ìfẹ́ hàn sí àwọn ará ìlú nílé lóko lọ́nà, àtọmọdé àtàgbà. Ó ti jẹ́wọ́ fún wọn wípé òun nífẹ̀ẹ́ ará ìlú, kódà àti àgbẹ̀, kò yọ àgbẹ̀ sílẹ̀ nítorí n tó ṣe yìí. Ó ṣoore lè náà, wọn ká má purọ́, wọ́n ṣoore lè, wọ́n ṣoore lè. Ìyẹn Governor Adeleke ni o. Tẹ́ ẹ bá rí n tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, oore ńlá ni wọ́n ṣe. Governor yìí, ó mà ṣe bẹbẹ o fún àwọn ọmọ Yorùbá. Ṣẹ̀rí tá a bá sọ pé èèyàn ń ṣe bẹbẹ fún àwọn ọmọ Yorùbá, so far tó bá ti ṣe fún bí ilẹ̀ Yorùbá, ó ti ṣe fún gbogbo ìran ọmọ Yorùbá káàkiri ni. Torí ẹ̀ náà ṣe ni pé yínníyínní kẹ́ni lè ṣe mí ni o. Ǹjẹ́ ẹ fẹ́ gbọ́n tí gómìnà yìí ṣe? Ó ṣeré o, bó ṣe ṣe fún ọkùnrin bẹ́ẹ̀ ni ó ṣe fún obìnrin. Kò fárí, kò darí apá kan fárí apá kan sí, kó fi kan lẹ̀. Ó ṣe oore yẹn pé ó ràn everybody lọ́wọ́. Ó ṣe oore yẹn náà nítorí pé tá a bá ní kò ṣe irọ́ ni. Ṣẹ̀rí governor yìí, ó ń fi ètò, ó fi ẹ̀tọ́ àwọn ará ìlú fún wọn ni o, kò fi dùn wọn rárá rárá. Ó fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Ẹ máa wò pé kí ló fẹ́, kí ló fún wọn. Ṣùgbọ́n o, ṣe rí bó ṣe ṣe fọ́kùnrin bẹ́ẹ̀ náà ló ṣe fóbìnrin. Now à ń retí tiwa o. Àwọn wo nìyẹn? Àwọn student náà, ẹ má gbàgbé wọn o. Governor Adeleke, à ń fi èyí sọ fún yín pé ẹ má gbàgbé àwọn student náà. Àwọn náà ti ṣe kíni, wọ́n ti ń retí tiwa, wọ́n ń retí tiwọn. Bẹ́ẹ̀ ni o, torí nígbà tó ti ṣe fún àwọn ìyá, tó ti ṣe fún àwọn bàbá, àwọn ọ̀dọ́ ló kù. Ẹ fẹ́ mọ tí wọ́n ṣe. Ṣe rí ohun tí wọ́n ṣe yìí lásán, ó pa mí lẹ́rìn. Bẹ́ẹ̀ ni o, ó pa mí lẹ́rìn. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tí wọ́n ṣe o, nǹkan tó ń ṣe fún àwọn ará ìlú. Níṣe ni gómìnà Governor Adeleke ó ń fún àwọn ará ìlú ní igi pákí. Ó yà yín lẹ́nu. Ìṣọ́kí ṣe ló bá wọn wá igi pákí níbi tó ti dá. Nàìjíríà my country. Ó bá wọn wá igi pákí níbi tó ti dá, ó bá wọn dì í. Ẹ mọ téèyàn bá wú ẹ̀kẹ́ tán, ṣe mọ àwọn igi pákí yẹn, àwọn igi pákí tó jẹ́ pé Nàìjíríà. Ó wá bá wọn wá lójú lójú pálí, ó wá ń bá wọn dì, àtọkùnrin àtobìnrin, ó ṣàṣìkìní, ó wá ń gbélé wọn ní ọwọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Kódà wọ́n tún ṣe fídíò. Ẹ wo, ẹ wo ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation la fẹ́. Ṣé tẹ̀bí ni àbí báwo? Hey, ó ga o, kí ló fi wá pè náà? Ṣé ló ń fún wọn ní igi pákí o, pé kí wọ́n máa gbin igi pákí. Ó ga o, ó ga o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè o, ṣé igi pákí tó jẹ ni? Ṣé ni bàbá fún wọn ní igi pákí ò ní pé kí wọ́n máa lọ gbìn ín? Àti wípé igi pákí yìí, pé ṣé àwọn igi pákí tó jẹ́ pé àwọn àgbẹ̀ máa ń ro dànù, wọ́n máa ń ro wọ́n dànù ni bàbá wa bá wọn ṣà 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 ṣà. Ah, you don cast, ẹ̀yẹ mi. Ni bàbá bá bá wọn ṣa igi pákí wọn jọ o. Igi pákí ni governor Ọ̀ṣun State ń pín fún gbogbo àwọn ará ìlú tó tún fi ń ṣe fídíò. Kò fowó sí o, ẹ má ṣì mí gbọ́. Kódà Wọn ò fi bóyá thank you síbẹ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé gbogbo èèyàn tó ń fún nígi pákí, gbogbo àwọn ará ìlú yẹn lọ nílẹ̀ ni? Ha! Torí ó shock mi o. Ṣé gbogbo wọn ni wọ́n ní ilẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe kíni, tí wọ́n fẹ́ fi dáko sí? Nítorí ńgbà tó ń pín igi pákí fún gbogbo wọn sì, ṣé gbogbo àwọn àgbẹ̀ ibẹ̀ yẹn ni wọ́n ní ilẹ̀ tí wọ́n fẹ́ fi gbin nǹkan sí? Wẹ́ wẹ́ wẹ́, mi ò blame wọn náà, mi ò blame wọn náà. Ìdí tí mi fi lè blame wọn ni wípé ìgbà tó ti mọ̀ pé ariwo ebi ni àwọn èèyàn ń pa, wọ́n rí pé ariwo ebi ni wọ́n ń pa. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe máa máa wú igi pákí tẹ́ ẹ̀ mọ̀ gbé fún àwọn ará ìlú wípé kí wọ́n máa lọ gbìn? Ṣé gbogbo wọn ni àgbẹ̀ ni? No, ẹ jẹ́ ká sọ̀rọ̀. No, let's communicate. Ẹ̀yin èèyàn mi, ṣé gbogbo wọn ni àgbẹ̀ ni tó fi jẹ́ wípé wọ́n máa ń wú igi pákí? Nítorí pé wọ́n làwọn ṣe lè nítorí pé kí ebi má pa wọ́n. Ẹ jọ̀ọ́, ṣé ebi ò ti máa pa wọ́n báyìí? Mo béèrè ni o, ṣé ebi ò ti máa pa wọ́n báyìí? Àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí wípé nígbà tẹ́ ẹ̀ gbégi pákí lé wọn lọ, ẹ jọ̀ọ́, báwo lọ ṣe fẹ́? Ṣé kọ́kọ́ lọ máa rí igi mọ́lẹ̀, rí igi mọ́lẹ̀? Mo béèrè ni o, ṣé kọ́kọ́ máa lọ máa rí igi mọ́lẹ̀ káàkiri ni? Àbí ṣé ẹni tí ò ní ilẹ̀ tẹ́ ẹ gbégi pákí fún? Wẹ̀ náà kò ń ṣẹ̀bi wọn náà. Ìgbà tó yẹ pé ariwo ebi ń pa ará ìlú ni gbogbo yín ń pa. Ariwo wípé ẹ fẹ́ jẹun ni gbogbo yín pa. Wá wò pé kí gbogbo yín máa lọ gbin nǹkan. Wọ́n wò pé tí gbogbo yín bá ti ń gbin nǹkan, at least ẹ rí nǹkan jẹ. Pákí tó jẹ́ pé kò ṣọ̀rọ̀ oṣù 6 ló máa fi wù. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, torí ẹ̀ la ṣe ń béèrè. Torí ẹ̀ la ṣe ń béèrè wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí ni ẹ fẹ́? Ṣé ariwo ebi là ní kẹ́ ní ẹ ní ẹ pa ni? Àbí ariwo pé ẹ jẹ́ kó pín Nàìjíríà? Ariwo nǹkan tá à ń pa ni pé ẹ jẹ́ kí wọ́n pín orílẹ̀-èdè, kó ní kálukú máa lọ nílọ tiẹ̀, àti Ìgbò àti Haúsá àti Yorùbá, kí wọ́n pín kó ní kálukú. Torí rọ́dọ̀rọ̀dọ̀ ní gbogbo eléyìí. Yes, there is nothing like one Nigeria again. Rọ́dọ̀rọ̀dọ̀ ní gbogbo eléyìí. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ nílé lóko lọ́nà òdì pé Yorùbá Nation wa la fẹ́ o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ dákun, ẹ bá mi subscribe, ẹ̀yin ìyá mi, ẹ share, ẹ like, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni. Ẹ jẹ́ ká sáré ka àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan. Yorùbá Nation, no retreat, no surrender. Hey, ó ga o, pákí. Ṣé pákí jẹ́ oúnjẹ ni? Ẹ sà, pákí oúnjẹ ni o, torí tẹ bá rí mọ́lẹ̀ títí ọdún kan ṣá, tẹ́bí a bá parí ọdún kan àbọ̀dún 2 ṣá, ẹ ṣe kí ni, ẹ tètè wù pákí pàlàpàlà. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, as far as this Nigeria dey concerned, na Yorùbá Nation we want. No retreat, no surrender. Ẹ máa bá mi kọ sí comment section pé God bless Yorùbá Nation, God bless my country. La fi ń fi àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.